Tájé Fúnkẹ́ bá ń sọ̀rọ̀, wọ́n ní tiẹ̀ pọ̀ jù. Last week tí mo post fídíò ẹ̀ máa ń wòlíì yìí, wọ́n fẹ́ lè yà mí jẹ. Ẹlòmíì ní rọ́nà pa, ẹlòmíì ní kinní kan, ẹlòmíì ní ẹ má nìyẹn innocent, ẹ èèyàn dáadáa ní tẹ́ ẹ bá mọ̀ kinní kan ṣe. Ṣé torí pọ́n ti ń wọ sùtánà? Ẹ ti gbàgbé pé kò síbi tí ṣe òsì. Tí Sam Larry Ìlọrin là ń sọ, Abdulrahman là ń sọ, tá àti ìsọkúnná tí pásítọ̀ náà ti wọlé, odidi shepherd, odidi èèyàn Ọlọ́run. Tẹ́ bá ti rí wọn tó ti wọ sùtánà, igbákejì Jésù ni wọ́n, èèyàn re ni wọ́n. Tọ́ bá ti kó sí jàlámì àtọ́ ti lo láwà ní, èèyàn gidi ni wọ́n. Òun rèé, oná ń gé yín lórílẹ̀ ẹ̀yẹ kọ̀ọ̀kan. Ọkùnrin tún lélẹ́yìí o, àṣà lè sọ pé oṣolóṣó lọ bẹ̀. Ìgbà tán track fóònù bọ̀bọ́ yẹn, nígbà tí bọ̀bọ́ yẹn jáde kúrò nílé, wọ́n rí i pé girlfriend ẹ̀ lẹ́ni tó pè last. Girlfriend ẹ̀ ló wá ń sọ fáwọn tó ń track fóònù yẹn pé lóòótọ́ ló pé òun dẹ̀ sọ fóun pé òun lọ church. Ok, church ibo ni? Wọ́n bá ní church báyìí báyìí ló lóun lọ. Bó ṣe wá dé church yẹn nìyẹn ní pásítọ̀ wá sọ pé òun ò rí. Wọ́n padà rí fóònù ẹ̀ ní church. Church náà ti wá rí pé last transaction tó ṣe lórí fóònù ẹ̀, orí àkáǹtì wòlíì ló send 1.5 million sí. Ta ló mọ̀ bóyá gbà tán pa tán ni wọ́n fi fóònù bọ̀bọ́ yẹn send owó sínú àkáǹtì wọn, tó rán ló tún send owó sínú àkáǹtì àwọn ọmọ pásítọ̀ tẹ́ ẹ̀ ń wojú ẹ̀ yìí. Ọmọ pásítọ̀ ló wà lókè yìí, wòlíì ló wà nísàlẹ̀ yìí. Bọ̀bọ́ tó parí pọmọlọ́mọ dànù náà. Wọ́n ṣe investigation yẹn títí, àṣírí ti tú báyìí o. Wọ́n náà ti bá òkú bọ̀bọ́ yẹn níbi tán sin bọ̀bọ́ yẹn sílẹ̀gbẹ̀ẹ́ church. Ta lè nìyàn Ọlọ́run o? Ẹ jọ tágbólá tún sá tá bá ń sọ ọ́n sí pé ẹ jókòó sílé yín, ẹ ṣàdúrà, ẹ ní gbọ́, ẹ ní gbọ́. Tẹ bá lórí TikTok lé ní báyìí sí, tẹ bá rí yẹn 100 ní church, gbogbo pátápátá ni wòlíì. Ebi ti bá yí ẹlòmíì jẹ́nu wọn, wọn lè ṣiṣẹ́. Gbogbo ọ̀nà dẹ̀ form wòlíì. Any small tí wọ́n ti di wòlíì, any small tí wọ́n ti wọ sùtánà, wọ́n ti set kan ti ní fóònù ní 100, ó tán. Àtobìnrin wọn, wọ́n lóyún, wọn ọ̀rẹ́ nígbà lọ́wọ́ wọn ti padà sẹ́nu àtijọ́ àti mu wọn. Wọ́n ṣí ṣọ́ọ̀bù àríkókó. Wòlíì yìí náà parí náà parọ́ mọ́ wọn ní kókó iṣẹ́. Nígbà tó bá bẹ̀rẹ̀ competition òṣì wọn, ilé ìra mọ́tò tó ń ra mọ́tò, èmi náà fẹ́ ṣe kíní kan, bẹ̀rẹ̀ sí ní máa pààyàn kiri. Ṣé rí orídìí wòlíì, wòlíì alápatà ẹ́ hey, olùṣọ́ àgùntàn, ẹ tí máwọn àgùntàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí ń fi wọ́n ṣe barbecue, ẹ tí ń fi wọ́n ṣe súyẹ. Bá mi share fídíò, mo fọlọ́run bá bẹ̀yẹn, jẹ́ kó go viral. Àwọn tí wọ́n rí fídíò tí mo post ní last tán ní irọ́ ní irọ́ ní ẹ kàn rí eléyìí náà bá àṣírí ti tú o. Wọ́n ti bá òkú bọ̀bọ́ yẹn níbi tí wòlíì àti ọmọ ẹ̀ tí wọ́n sin bọ̀bọ́ yẹn sílẹ̀gbẹ̀ẹ́ church. Àṣírí ti tú. Ẹ lọ sórí Celestial Reality Check lórí Facebook, àṣírí ti tú, wọ́n ti post ẹ o, wọ́n ti post ẹ, àṣírí ti tú o. You can imagine, èèyàn Ọlọ́run pẹ̀lú sùtánà lọ́rùn ẹ́, kí la tiẹ̀ wá ń sọ? Kò séèyàn Ọlọ́run bí kankan mọ́. Jókòó sílẹ̀ kó gbàdúrà. O lè ní spiritual mother àbí spiritual father. Nǹkan tó bá fẹ́ fún ẹ kan fún ẹ, jókòó sílẹ̀ kó gbàdúrà. Àwa yín ṣiṣẹ́ fún yàn nílùú òyìnbó tá a dẹ̀ fojú rírí, tá a dẹ̀ máa mú wọn ní tipátipá pé dandan ni ká rí wọn. Kò síbi tí afẹ́fẹ́ Elédùmarè ò kì í fẹ́ dé. Níwọ̀nba ìgbà téèyàn tó bá máa ba ayé èèyàn jẹ́, tó ẹ pọ́n wọ́n lè rán nǹkan sí ẹlẹ́niwìẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ tó jẹ́ ètò àdúrà tí ò lè bẹ́ ẹlẹ́niwìẹ̀. Ó wá lọ church, ó wá ń send 1.5 million sínú àkáǹtì pásítọ̀. Wọ́n á béèrè lọ pásítọ̀ ní owó ọpẹ́. Owó ọpẹ́ kí lẹ tà fún? Iṣẹ́ kí lẹ ṣe fún? Iṣẹ́ rẹ̀ ìran èèyàn fún ni? Iṣẹ́ ẹgúnṣẹ́ fún ni tó fi fún 1.5 million owó ọpẹ́? Ó dẹ̀ send almost bíi 2 million sínú àkáǹtì ọmọ yín ọkùnrin. Ó láti jẹ́ pé ọmọ yín ọkùnrin ẹ̀gan lóore wá sí church lówó tí ẹ fi ju ti yín lọ. Èèyàn Ọlọ́run ẹ́ Celestial, tábánikẹ́ máa yọ àwọn èpò kúrò ní àlìkámọ̀, àwa lẹ́ máa ranjú mọ́. Pásítọ̀ kan náà la post lọ́sàn-án yìí ní ìsìn tán àwọn tàmì òróró léèyàn lórí omi náà ń dàlé lórí, wọ́n bẹ̀ sí ní táwọn bọra wọn lẹ́nu. Odidi godfather àwọn kan, role model àwọn kan, ẹ̀ fa hàn lọ́ra wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́ bá dẹ̀ máa sọ́n sọ máa ní pẹ́pẹ́ sí òkìní kan ṣolóńgbò lọ́nà fún òkìní kan ṣolóńgbò nípa káyé yìí ti bàjẹ́. Pásọ̀ alápatà, àáfà alápatà, kí la tiẹ̀ wá ń sọ? Ṣèbáná alánà náà la gbọ́ tán ní babaláwo fóògùn bẹ́ẹ̀ nìkan sọ ọba kínní kan ẹ́ àṣírí sí yẹn náà ń túbọ̀. Àwa ti confam àti mú òótọ́ àti ẹ̀ ti gbọ́ from the horse's mouth. Àṣírí wà lọ́wọ́ wa. Wọ́n láwọn àgbààgbà àṣẹ̀ṣe ti mọ̀ sí. Tí gbogbo yín bá fọwọ́ bò mọ́lẹ̀, ẹ̀ ní jèrè alẹ́ tó ráwa yìí ti gbọ́ sí. Ó ti yé yín, a ti gbọ́ sí. À ń retí kẹ́ ẹ dájọ́ ní ká mọ̀ kí ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ girlfriend ẹ lọ́tí yó, èèyàn lòun ò kí ń mutí, oní tó bá nífẹ̀ẹ́ dandan ni kó mu. Ó dẹ̀ rọ́ lọ́tí, ó dẹ̀ bá sùn, ó dẹ̀ fi nǹkan nù lójú ara. Ó lóyún tán, ó kọyún sí lọ́wọ́ náà, ó ti ń gbẹ, ó ti ń rù, ó ti ń gbẹ. Àtẹ̀yìn ọmọ gẹ̀rí oko, gbogbo party oníṣẹ̀ṣe náà ti máa rí gbogbo agbo òrìṣà. Àrí fídíò ààrẹ yìí náà nínú àwọn fídíò wọn tán post o. Wọ́n lẹ́jọ́ fìyàn ṣògùn owó ni. Àṣírí gbogbo yín ti tú. Ta wá lè nìyàn Ọlọ́run? Àáfàá ń ṣe tiẹ̀, pásítọ̀ ń ṣe tiẹ̀, oníṣẹ̀ṣe ń ṣe tiẹ̀. Kílé tó wàá dúró sílẹ̀ kó gbàdúrà? Ọ̀sẹ̀ òrìṣà lẹ́lòmíì lọ ṣé ó ti di number 7 ìyàwó babaláwo.
Ẹlòmíì lọ tọ́jú ara ẹ̀ ní àyàn àdandan ní kẹ́ ẹ tẹ fámàdán bíi pé fálókàn lọ́rọ̀ wọn. The next ìyàwó fá ni wọ́n ti padà sọ́ di ìyàwó lẹ́yìn ìyàwó bíi mẹ́fà tó wà nílé wọn. Ẹ máa rá àwọn àfáà mi náà torí pọ́n fẹ́ ṣáájò fún yẹn, wọ́n ti fi nǹkan bá sùn, wọ́n ti lò fẹ́ lòmí. The same thing pastor, mo fẹ́ fẹ́ mi ò fẹ́, wọ́n padà tọmọ ọlọ́mọ lọ́fà, wọ́n ń pa wọ́n díẹ̀díẹ̀. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Tọ́ bá ní kẹ́ ẹ dira kán tó fi yín dira, ẹ̀ ní gbọ́. Kò síbi tẹ́ wà tẹ́ ẹ̀ lè dira, ẹ dira ń lé yín. Òótọ́ ọ̀rọ̀ ni. Tábàdé ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ ni ẹ wọ́n sọ̀rọ̀ bí kọ́ lè mọ̀ pé èèyàn gidi ni wọn. Kò sí èèyàn gidi kankan bí kan, Olódùmarè nìkan lè èèyàn gidi. Oníkálukú wa ń gbìyànjú ni. Ṣùgbọ́n àwọn tó bá ti jẹ́ wòlíì, tó bá ti jẹ́ àfà, babaláwo, ìyánífá, oníṣègùn, yèyé Ọ̀ṣun, tí owó bá ti kọ́kọ́ ràn mọ́ ẹ lójú, tẹ́ ti ń ṣiṣẹ́ ìṣẹ̀ṣẹ̀ láàrin 5 months, tẹ́ ti ń kọ́lé 100 million, ó lè níyín. Iṣẹ́ gbóná lẹ̀ ń lò. Àwọn létọ̀sùn ò kọ́ rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo tá a ti gbọ́ sẹ́yìn sẹ́yìn tí wọn kọ́ rí. Ẹlòmíì kápá gan a gbọ́. Ẹ wà Àràbà Òṣogbo, ẹ wọ́dún tó ti ń ṣiṣẹ́ ìṣẹ̀ṣe bọ̀, temple ní last, ẹ wọ́dún tí bàbá yẹn ti wà lẹ́nu ẹ̀. Ẹlòmíì bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe láàrin 2 years lásán, wọ́n ti kọ́ temple ńlá gidigba gidigba. Kí ló dé? Competition tìbí tó bá dẹ̀ máa sọ nísìn, wọn wá ní onílara ni wọ́n. Ẹ wo èjì bàbá yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ kọ́ temple last year ni. Ẹ wọ́jọ́ orí bàbá yẹn. Tẹ́yìn wọn kéékèèké tẹ́ ń sáré ayé, tẹ́ ń jalè, tẹ́ ń jalè òṣì kiri, ẹ́ tẹ́ ń jalè òṣì kiri. Any small thing ẹ ti ṣògùn owó, any small thing ẹ ti rẹ́rìn èèyàn, oṣólẹ̀ gbóná wọ́n iná ti máa bá. Nígbà tí babaláwo bá ti ẹ̀ ń bọ́ sàtónù bàbá nífá tó ń ká gbádá sọ́run bí àlùbọ́sà, tó ti ń gbá ẹnu òkè mọ́tìsàlẹ̀, tó ti ń encourage àwọn èèyàn kan máa ṣe oṣólẹ̀ gbóná. Kò sí nǹkan tí ò dá nínú oṣólẹ̀, wọ́n lè ṣe oṣólẹ̀ lẹ́nu babaláwo. Ṣé lóye bẹ́ẹ̀ ò lè fi ẹran èèyàn jóògùn? Tá a bá ń sọ fún pé kò síṣẹ́ yahoo, kò síṣẹ́ girigiri, kò síṣẹ́ gbé wá. Àìmọye àwọn iṣẹ́ mi tẹ́pọ́n wá ní iṣẹ́ gbé wá kíní kan 20 million. Ṣọ́ máa ṣiṣẹ́ 20 million fún ẹ? Wọ́n á fún ẹ níṣẹ́ tó dẹ̀ máa lò, tó dẹ̀ máa gba 20 million láàrin 3 days. Onímọ̀ pé nǹkan èèyàn wà ń bẹ̀. Ṣó fẹ́ lo nǹkan èèyàn kó má padà ní àtúbọ̀tán tí ò da? Wòlíì túre báyìí o. Tábà sọ máa ní ká mórí wá ká fọrùn lẹ̀, wọ́n á máa bú ẹnìkan, kò lówó tó wọn, kò ní kíní kan tó ń gbà tí ò lè ṣoṣo lẹ̀ gbóná bíi tiyín, tí ò lè jalè bíi tiyín. Babaláwo ń lo ṣólẹ̀ gbóná, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ olóṣó, ó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ́ yèyé Ọ̀ṣun ṣiṣẹ́ olóṣó, ọkọ ẹ̀ náà ń jalè. Kí ló dé? Pásọ̀ ń fi nǹkan báyàwó ẹ̀sùn lórí àtijọ́ àti mú. Á fi áńkáṣífù nu ojú ara ìyàwó ẹ̀, á fọ́ sínú páànù funfun, á ní kó máa mú church. Kò ní jẹ́ kíyàwó àtàwọn ọmọ ẹ̀ mú ń bẹ̀. Abẹ́òkúta ló wà. Tó bá dàsìkò tó yẹ kíyàwó ẹ̀ mú, mọ́mì wa wọ́n fẹ́ ra nǹkan ní ṣọ́ọ̀bù, ó ti ṣí ṣọ́ọ̀bù kándù fún síta ni wọ́n ní mu. Ìjọ tí wòlíì yẹn tó ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ tó lọ́dún kan náà àwọn kwaya nínú bíyàwó ẹ̀ tó jẹ́wọ́, ó jẹ́wọ́ fáwọn tó ń gbé níwùsì yín káàkiri tó fi dọ́dọ̀ rú àwa yìí. Kí ló dé? Ẹ́ ìjọba ọ̀run ò tiẹ̀ wá jẹ yín lógún mọ́, ìjọba ènìyàn ò tiẹ̀ wá jẹ yín lógún, ìjọba ọmọlúwàbí ò tiẹ̀ wá jẹ yín lógún mọ́. Àáfàá ń pààyàn, àwọn àáfàá ńláńláńláńláńlá tán bọ́ta tán nìkan pa wọ́n padà nìkan fílẹ̀. Ẹ kò mọ̀ mọ̀ nǹkan tó fẹ́ lò gan ò tí ì pé lérí pẹ́yìn náà ti rẹrin èèyàn lọ́wọ́ ẹ̀. Èèyàn pa odidi èèyàn, wọn ló torí síbì kan, ó ta ẹsẹ̀ síbì kan, wọ́n rí gbogbo páàtì ara ọmọ ẹlẹ́yìn ọwọ́. Àwọn wo ló rà á? The same thing, ẹ wo wòlíì ilé náà nísìn, ẹ fi àkáǹtì ọmọ ọlọ́mọ, ẹ fi wọ́ owó sí ọ̀dọ̀ yín. Kí ló ṣẹlẹ̀ láàrin yín tẹ́ ẹ fi pa? Táwa lè yàn lọ. Wọ́n mú babaláwo dádé sórí, ó lẹ́nìkan ló fóun joyè ẹ, òun olúwo ìkan lòun ọba àṣegùn. Ó wà lórí péjì ebúdó lábìkí lórúkọ máa yẹn. Wọ́n fọ́n ra ẹrin èèyàn lọ́wọ́ ẹnìkan, ẹnìkan ló pa, ẹnìkan ló pa. Ọba àṣegùn àtolúwo pẹ̀lú pásítọ̀, wọ́n mú wọn at the same time, wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń pààyàn. Táwa lè yàn Ọlọ́run? Ta lè yàn Ọlọ́run? Àṣírí ti tú o. Wọ́n ti mú pásítọ̀ o, ojú wọn rèé o, orúkọ ṣọ́ọ̀ṣì wọn nìyẹn o, ojú ọmọ ẹ̀tàn jọ ń pààyàn rèé o. Ṣé ẹ ti rí? Ẹ pa ọmọ ọlọ́mọ, ó dágbére ṣọ́ọ̀ṣì fún girlfriend ẹ̀. Ọlọ́run ló ní kó dágbére fún girlfriend ẹ̀. Àwọn kan á máa bèrè pé báwo náà ṣe rí fóònù ẹ̀, ṣé wọ́n ń track fóònù ni? Gbogbo ẹ̀ ló máa ya kúrúǹtù bíi tiyín. Tí aláya yóò bá tiẹ̀ kàwé, tí bàbá alákú yóò kàwé, ẹ ẹ̀ lo social media ni. Ẹ ẹ̀yin ẹ̀ ṣòṣì tí wọ́n bá ní gbé yín, ẹ máa sọ pé báwo náà ṣe rí fóònù ẹ̀ láyé níbi táyé lajú dé. Àṣírí ti tú o. Ràmọ́nì Alápatà, Sam Larry Ìlọrin la ṣe ń sọ tá àti ìsọkúnná. Wòlíì Alápatà túre o, wòlíì Alápatà rè o, kéèrè o. Ẹ dira kan tó fi yín dira kan tó pa yín pa àyà. Ẹ jókòó sílé yín, ẹ jókòó lé yín, ẹ̀ ní gbọ́. Jésù ò ní ṣọ́ọ̀ṣì, ànábì ò kọ́ mọ́ṣáláṣí, ẹ̀ ní gbọ́. Àwọn aṣièrè, ayé yín ti ta ha. Àwọn pásítọ̀ ọlọ́ṣẹ, wòlíì ọlọ́ṣẹ, ẹ jẹ́ ká wá rọṣẹ 150,000. Ó lè ní gbogbo yín, olóògùn owó nìyí, olùlòṣì lábẹ́ sùtánà.